Tí a máa bára wa sọ lénìí, ó fẹ́ jọmọ́ ọ̀rọ̀ family, because nǹkan tó ṣẹlẹ̀ ní burial Omijé Ojú Mi ní àná, ó jẹ́ kí nǹkan kan wá sí mi lọ́kàn, and mo jẹ̀rí àwọn bloggers kan tí wọ́n ń blame ọkọ Omijé Ojú Mi àti bàbá àwọn ọmọ yẹn. And ká dúpẹ́ pé Omijé Ojú Mi ráyé wa toró bímọ, ó jẹ́ rí ayé ṣe, but everybody ló máa kú, kò sẹ́ni tó ní kú. Ẹ kí Ọlọ́run bá bá wa fi ọ̀run kẹ́, kọ́lọ́run bá pa àṣìṣe rẹ̀ ẹ, torí kò sí ẹni tó láṣìṣe, kò jẹ́ sẹ́ni tó ní nǹkan kan tó ṣe sí pamọ́ ní èyí tó dáa àti èyí tó dáa. Kọ́lọ́run bá wa ṣàforíjì fún, Ọlọ́run bá wa fún láforíjì. Ṣé rí gbogbo àwọn bloggers tí wọ́n blame bàbá àwọn ọmọ yìí, ṣé rí, to me, I'm seeing them as ignorant. Ìwọ tó bá ti understand obìnrin, tó bá jẹ́ ọkùnrin, tó bá bọ́ síta, torí mo rọ́kùnrin kan tó ń fẹ́ máa blame bàbá yẹn, ẹ ó ṣe ń pè wọ́n sí, ó ṣe ń ṣe gbáǹsìn, without hearing the side of the story of that man, then ó ti ń take side, ó ti ń take side, because there are some things in life. Because tẹ́ bá wo incident tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lánàá, ẹ wo àwọn ọmọ yẹn, especially ọkùnrin yẹn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ wo bó ṣe ń tiẹ̀ fún bàbá tó bí lọ́mọ. Ẹ ti rí wípé wọ́n ti gbé ọ̀rọ̀ sínú àwọn ọmọ yẹn. It's obvious. Eléyìí tó bí wọ́n pé èmi take side nsìn. Actions speak louder than voice. Omijé Ojú Mi ò sí láyé mọ́, ó ti rebi tágbà rè, but product àwọn ọmọ tó fi sílẹ̀ yẹn, kí ni nǹkan, báwo ló ṣe build relationship? Yes, bàbá àwọn ọmọ yẹn ò sí life àwọn ọmọ yẹn, accepted, but ta ló fà á? Ṣé bàbá yẹn gbìyànjú láti bá sọ̀rọ̀ pé kì í jẹ́ kí n bá àwọn ọmọ mi sọ̀rọ̀? Because ẹ máa ní láti béèrè a lot of questions kẹ́ tó lè máa react bíi pé máa yẹn ò care at all. Mo rí fídíò kan níbi tí ọmọ ẹ obìnrin kan ti ń sọ̀rọ̀ nípa bàbá wọn. Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún wa, torí àwọn ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ, ẹ mọ̀ wípé ṣé rí èèyàn kan máa, àwọn kan máa ní ẹ ṣé àwọn ọmọ yẹn kéré ni, ṣé wọn ò ní rí nǹkan tí yóò ṣẹlẹ̀ ni, ṣé wọn ò ní rí ṣe é má yẹ ká gbọ́rọ̀ lọ síbi tó, because irú nǹkan báyìí bíi méjì mẹ́ta ti ṣẹlẹ̀ lójú èmi rí, tó yẹ pé obìnrin ló deny pé àwọn ọmọ yẹn sẹ́ òun máa make sure pé òun fún àwọn ọmọ yẹn threatening ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀ ní ti Omijé Ojú Mi, no doubt, but ṣé bàbá lè mọ̀ọ́mọ̀ láti abandon àwọn ọmọ, kó tiẹ̀ má lè bá wọn sọ̀rọ̀ rárá, kó má sí life wọn rárá, láì ṣe pé wọ́n deny ẹ̀? Tonto Dikeh matter lélẹ̀, tó bá jẹ́ pé Churchill kò bẹ̀rẹ̀ sí post online, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, tọ́lọ́run bá wọnú Tonto Dikeh for good 10 years ní máa yẹn ti ń make move, gbogbo nǹkan tí máa yẹn ń ṣe ló ń rubbish. Ẹ ó fi 100,000 lẹ̀, ó fi 200,000 lẹ̀, is that money? Oye tó ní nìyẹn. Mo ti rí obìnrin, mo ti rí èèyàn tó ń fún èèyàn ní 50,000 pé kan tóun lágbára lè ní ọmọ méjì tí ẹ bá mi manage ẹ̀, tó ń rubbish ẹ̀. Èmi yẹn sọ fẹ́ni gẹ́ yẹn pé ó ní gbogbo lè nǹkan tó lágbára, ó mọ̀ pé ni yóò níṣẹ́ lọ́wọ́ mọ́, ó jẹ́ ti ń tiraka, ó fún ẹ 50,000 monthly pé kò gbà tó o bí kò ní lọ́wọ́ mọ́, tó mọ̀ kò jẹ́ pé torí ẹ̀ ló ṣe fi sílẹ̀ pé kò níṣẹ́ lọ́wọ́ mọ́, ó jẹ́ ti ń struggle, ó fún ẹ 50,000. Yes, ó mọ̀ pé kò tó, but still yet òun sọ pé ọmọ yẹn ò bọ́yọ̀ fún ẹ ní nǹkan kan. Tí bá wá béèrè lọ́yọ̀ wá ní ẹ̀ ṣé 50,000 jẹ́ nǹkan tí ẹ̀ sọ náà pé ó fún mi 50,000, má sọ pé ṣé 50,000 jẹ́ nǹkan tó máa sọ pé ó fún ẹ wípé owó token, chicken change. Ṣe rí, there are some things tí àwọn obìnrin mi àtàwọn ọkùnrin kan understand láàárín àwọn ọkùnrin àti obìnrin méjì. Nowadays, obìnrin ready láti destroy ọkùnrin nowadays, presently. Ní ìjọba kan tó ń gbénu wọn. Èmi believe lórí nǹkan tí mo rí, mo believe pé Omijé Ojú Mi ti gbìn a lot of things sínú àwọn ọmọ yẹn. Táwọn ọmọ yẹn bá jẹ́ ń sọ wípé bàbá àwọn ò sínú life àwọn, ṣé bàbá wọn ló kọ̀ sí ẹni àbí ìyá wọn?
Àbí àwọn ló separate wọn láàárín òun àti bàbá wọn? Ẹ jẹ́ kí n play video ọmọ ẹ̀ kẹgbọ́n nǹkan tó sọ.
My mother was the best woman in the world to me. She was the only one that made me feel special, like someone's child. Ever since my father left me, he did not care. He did not call. Imagine now he's calling. When he knows that someone has left, he's calling. My mother was the best. If there was another word I can use to describe her, I would say it. Because there's nothing in this world that I can use to compare my mom. Thank you to Uncle Ale, her big brother.
Ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ mọ̀ wípé òkè bàbá wọn ò sí life wọn mọ́, but èmi believe, èmi rí i pé nǹkan tó ṣẹlẹ̀, possibility wà kó jẹ́ pé ìyá wọn ló separate wọn. Òun ló gbà kó súnmọ́ wọn. Ó lè máa pè lórí call, lórí phone, jẹ́ kí n bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, kó máa yarí, kó má sọ fún wọn, kó má sọ anything fún wọn, because of àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀, tó ti transpire láàárín ọkùnrin àtobìnrin. Ṣẹ́dí àwọn obìnrin tó bá ń build nǹkan báyìí, ó mọ̀ bóyá ọkùnrin ló máa kọ́kọ́ kú o, ó jẹ́ mọ̀ bóyá ọkùnrin ló máa kọ́kọ́ kú. But now àwọn ọmọ yẹn sì ti kú bàbá wọn àti life wọn. Tí tó bá yìí lẹ́bí kọ́ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, ẹ tiẹ̀ kọ́kọ́, ẹ kọ́kọ́ gbọ́ explanation lẹ́nu bàbá yín náà. Ìdí nìyẹn tí mo ń sọ fún àwọn ọkùnrin, ẹ máa try láti máa gather evidence, ẹ máa ní evidences lọ́wọ́, because marriage ń sìn, obìnrin fi marriage play game ni, wọn ò ní interest ní marriage mọ́. Obìnrin fi marriage play game pẹ̀lú ọkùnrin ni, wọn ò ní interest mọ́. Tí obìnrin bá fẹ́ bó ṣe wà yẹn, èyí tó díke tẹrí tó ṣe tó díke tẹrí tó ṣe ń jáde tó ń ṣe kílókè yẹn, don't let me deceive you, kò ṣe pé sober life ti yé ni. Kò jẹ́ ń ṣe wípé ẹni ọkùnrin tó bá gbé sílé, òun náà máa tún enjoy ẹ̀ bó ṣe fẹ́ jẹ́ enjoy ẹ̀. No, nǹkan tó fẹ́ at that time òun lè rí yẹn. Tó o bá fẹ́ mọ́, kò sẹ́ni fucking, kò sẹ́ni body tó lè bá sọ̀rọ̀. But everybody rí i pé ọkọ ẹ̀ ó make attempt láti tọ́jú ọmọ, ó deny ẹ̀. Ẹ wo bọ̀bọ̀ ẹ̀ tí n bá rántí orúkọ bọ̀bọ̀ ẹ̀, rédíò ló máa sábà ṣiṣẹ́ ńlọ the band ni, I've forgotten his name. Ẹ wo bọ̀bọ̀ yẹn ṣe ń pariwo ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀. Ẹ wo pásítọ̀ yìí náà, pásítọ̀ tó sanra yìí, ẹ wo bọ́n ṣe deny ẹ̀ for over 20 years tó fojú rí ọmọ. Ẹ wo nǹkan tó máa ti gbè sínú àwọn ọmọ yẹn. So ìwọ ọkùnrin tó ń side the story yìí torí pé orí pé wà emotion, ìwọ náà wá ń think, wọ́n sọ̀rọ̀ with emotion. You don't talk with emotion. Ẹ àwọn ọmọ yẹn ń sunkún àkíníkan kìnìkan, ó mọ nǹkan tí omijé ojú mi ṣe, ó mọ̀ bóyá òun ló deny àwọn ọmọ yẹn pé sẹ́ òun ní rí àwọn ọmọ yẹn. And meanwhile, ẹ lè blame àwọn ọmọ. Ẹni tó bá ń bá gbé lọ́ máa mojú ẹ̀, òun ló máa believe pé ó cherish, òun ló máa believe pé kìíní. But ẹ máa gbọ́ another and side story kẹ́ tó di kó tó di pé ẹ judge matter yìí. Ó wà very complicated, ó wà so see, má implicate ara ẹ pẹ̀lú ẹ. Ó wà complicated ma issue yìí. Mi ò lè ever láì jẹ́ pé mo gbọ́ ọ̀rọ̀ tóbi bá kọ́kọ́ wá rojọ́ fún mi. Ọlọ́run ní jẹ́ kí n gbọ́rọ̀ obìnrin, torí mo ti rí different scenario, mo ti rí different thing nípa life wọn. Don't ever trust them. They have different agenda, they have plan. This is the main reason. If you are a man and you still want to get married, prepare for yourself. Women now, they come into marriage to play game. It's either mo fẹ́ bímọ méjì àbí mẹ́ta kí n jápa, àbí ẹni yìí mo fẹ́ fẹ́ torí pé olówó lọ́wọ́, tó bá ti ní mọ́ kí n sílẹ̀. Different game lọ́ní plan. So you have to prepare yourself as a man. As a man, you have to prepare yourself, because there are some things as a man that you are not supposed to accept. Obìnrin lè check, ọmọkùnrin lè máa check fóònù. You have right as long as tó bá ti fẹ́ sínú ilé, ìwọ lọ́kọ ẹ̀, because obìnrin tí ọkùnrin ti ń weak, Ọkùnrin ti ń weak, wọ́n ní láti support wa ni. Gbogbo àwọn motivational speaker tó ń sọ̀rọ̀ nípa àwọn marriage yẹn, don't mind them. They are saying what they are not practicing. So lórí ọ̀rọ̀ omijé ojú mi, we need to be very careful. Ó wà so complicated. Ẹ rí àárín yẹn bọ̀. Ìwọ obìnrin tó ń ṣerú ẹ̀ fọ́kọ, tó ń deny wọn, tó jẹ́ ń sọ pé kò kí ẹ̀ níta gbangba, Ọlọ́run máa judge ẹ̀ náà. Ó ò mẹ́ni tó máa kọ́kọ́ lọ síwájú wa àti ẹ. Èyí máa sọ fẹ́yìn obìnrin, ẹ jẹ́ kí ọkùnrin ṣe ìwọ̀nba nǹkan tó bá lè ṣe lórí àwọn ọmọ wọn. Ẹ má deny ẹ̀, torí òun mẹ́ni tó máa kọ́kọ́ lọ, èèyàn kan ló máa dúró tì wọ́n. So èmi believe pé bá ṣe lè resolve matter yìí ni pé kí àwọn ẹbí ìyàwó, àwọn ẹbí omijé ojú mi, because ẹ ń gbọ́ táwọn èèyàn sọ ní underground wípé your daddies love you, but ṣé omijé ojú mi allow àwọn ọmọ yẹn kó bá àwọn bàbá wọn sọ̀rọ̀? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ bá bàbá wọn sọ̀rọ̀? Ṣé omijé ojú mi ò ti sọ a lot of things nípa wọn? Ọlọ́run kọ́lọ́run dáríjì oníkálukú, but tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ok, ẹ ti ẹ̀ gbọ́ side story àwọn parents yín, gbọ́ side story daddy yín náà, ẹ ti kẹ́ tó wá judge. Ẹ má kàn gbọ́ ti mummy yín nìkan. But ẹ̀yin ọkùnrin kan tẹ́ ẹ̀ mú anything, ẹ wá bọ́ta, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí máa yẹn. Anyway, I will say much on this. My name is Lekutu Eyemi. Bye for now.
Ó máa ríra later. I'm sorry, àbúrò ẹ̀kọ́ ti fi. Ẹ wo, I'm the owner of this thing o. I'm the owner of this program today. Hello, hello, see, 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 hello, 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 hello. I'm the owner of this program today. Not you, not you. I'm the owner of this program today. Pastors, please, you can come over.
Wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́ni sùn.
Ẹ má kọsẹ̀ o. Ẹ ní sùúrù, please.
Wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́.
I'm saying it now for sake.
Ẹni kọ́ ṣọ̀tọ̀ ọ̀rọ̀ tó máa sọ, wọ́n máa sọ̀rọ̀ later. Hello, sir. It's okay, it's okay. They are here already. The pastors are here already.
I will love you. I am not. I will love you. I am not. I am not. I love you. My father love you. My father love you. My father love you.
Hello.
And I love you.